You need to move. I'm not doing anything here. You need to go to the car. Car ti wà tó sí bí báyìí. No disrespect.
Grandma was my best friend. And she's someone that tí nǹkan bá ṣe mí báyìí, grandma ni mo máa pè. Grandma ti ṣe gbọ́ nǹkan eléyìí, ṣe gbọ́ nǹkan tó ṣẹlẹ̀, okay. Gbogbo àwọn ẹ̀gbọ́n mi àti àbúrò mi àti àwọn dádì àti gbogbo èèyàn ló ń ké, so èmi ni mo máa strong fún wọn. Grandma jẹ́ ẹni tó tẹ́ bá mọ grandma, ẹ máa mọ̀ pé tẹ́ bá ní Jésù, kò sí nǹkan kan tó lè ṣe yín lágbára Ọlọ́run. Wọ́n dẹ̀ fẹ́ àlàáfíà àti ìṣọ̀kan. Nǹkan tó fẹ́ nìyẹn, àbí ìṣọ̀kan, ẹ má bínú, ẹ má bínú. Then mo kàn fẹ́ sọ pé gbogbo èèyàn tó wá support gbogbo wa, ẹ̀yin náà, àwọn ọmọ yín ló máa support yín lágbára Ọlọ́run. Nǹkan kan ò ní ṣe yín, Ọlọ́run máa bùkún yín. Grandma, since you left, I couldn't cry, but ẹ ṣì máa fún mi ní turkey pepper soup ṣá. Ẹ ṣé gbogbo èèyàn tẹ́ fi wá síbí báyìí. Ẹ ṣé gan. Ẹ ṣé gan.